Gbèsè. Ó ní bó o bá lè kọrí. Bó o bá lè jó. Ọmọ tí jẹ́ Ọlọ́run ní gbèsè. Ọmọ tí jẹ́ Ọlọ́run ní gbèsè. Ó ní ìjọ pẹ̀rẹ̀ dà.
Ìjọba mi rèé.
Ó yẹ kó yan Ọlọ́run yẹn. Hallelujah. Ó ní a dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Nawọ́ ẹ méjèèjì sókè, nawọ́ ẹ méjèèjì sókè. Ó ní a dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. A gbé ọ̀gá bàbá,
A dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́.
Yé! Ọlọ́run tó ní gbogbo ògo.
A dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́.
Ọlọ́run tó dá ọ sí o. Pariwo kó sọ fún mo dá ọpẹ́ padà. Yé! Sọ́dọ̀ ẹni tó lọ. Ọlọ́run tó dá ọ sí, tó dá ọ sí.
A dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́.
Yé! We are saying thank you, Daddy.
Thank you, my Lord.
We are saying thank you, Jesus.
Thank you, my Lord.
We are saying thank you, Daddy.
Thank you, my Lord.
We are saying thank you, Jesus.
Thank you, my Lord.
We are saying thank you, Daddy.
Thank you, my Lord.
We are saying thank you, Daddy.
Thank you, my Lord.
Má ti jókòó ẹ, ijó ló ń jó ń sìn ǹgbọ̀n bá kàn rán lọ́sìn orun lọ́mọ sùn sẹ́ẹ̀nì jó lálẹ́ ní síbẹ̀ sì ń bọ́ sòrú ẹ ní wá sòrú ẹ ti jó ògbójì sòrú mọ́ ti àárọ̀ yìí. Ẹ fẹ́ sọ ṣọ́ọ̀ṣì di ṣọ́ọ̀ṣì oúnjó.
Ọlọ́pẹ́ ni wá.
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, tá a bá fòní jó, fọ̀lá jó, fọ̀túnla jó, tá a jó títí ọdún kan, kò tó re tẹ́ ẹ ṣe fún wa. A dúpẹ́ nítorí pé ẹ dára púpọ̀ sí wa. Sunday ló gbẹ̀yìn 2023, ọjọ́ tó gbẹ̀yìn, oṣù tó gbẹ̀yìn, àtọdún tó gbẹ̀yìn. Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Ìkíní, ẹ jẹ́ ká yọ sọnù. Ìkejì, ẹ jẹ́ ká di ẹni tán mọ̀ rù kiri. Ìkẹta, ẹ jẹ́ ká sọnù mọ́ ẹ lọ́wọ́. Ìkẹrin, ẹ jẹ́ kí wọ́n gbọ́mọ lọ́wọ́ wa. Ìkarùn-ún àti kẹfà, ẹ jọ.